Ọmọbẹ́wàjì ó ti bọ́ síkànnì ayélujára, ó ti fi ẹni tó jẹ́ baby mama Portable, ó fi ṣe yẹ̀yẹ́ lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n fi Portable sílẹ̀. Ọ̀rọ̀ náà ti padà di wọ́wọ́wọ́, ó ti di woro sí woro. Gbogbo yín náà lè mọ̀ pé Àṣàbí Simple ó lọ́wọ́ nípa bí wọ́n ṣe mú Portable olórin eyín òwèrè olórin Sàzúzẹ̀ tó jẹ́ bàbá ọmọ rẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti fi Portable, wọ́n ti fi ilẹ̀ tó jẹ́ pé jubilation ti ń lọ eyín lódògùbà. Gbogbo wọn ti ń fi Àṣàbí Simple ṣe ẹ̀yẹ́ bí ẹni tó jẹ́ ìyàwó Portable bó ṣe fi ń ṣe ẹ̀yẹ́ eyín Bẹ́wàjì gangan náà ni ẹni tó jẹ́ mánéjà Portable eyín Baby Love, òun náà tó ti post ìkànnì ayélujára tó náà tó fi Àṣàbí Simple ṣe yẹ̀yẹ́. Ẹ gbọ́, níbo làṣàbí Simple, níbo ló fẹ́ fojú sí lẹ́yìn ìgbà tí wọ́n ti fi Portable sílẹ̀? Bó làwọn ṣe mọ̀ pé wọ́n ti fi Portable sílẹ̀? Queen Portable eyín Ọmọbẹ́wàjì ó lọ sí ìkànnì ayélujára eyín lórí Instagram story rẹ̀, òun náà dúpẹ́ fọlọ́run, ó ní alhamdulillahi, victory at last. Kìí sóun nìkan ló tún wá post. Ẹni tó jẹ́ mánéjà Portable náà, ìyẹn Baby Love, òun náà bọ́ sí ìkànnì ayélujára rẹ̀. Kí lòun náà kọ? Ó ní tẹni tó bẹ́gi lójú igi ó padà rúwé. Ta lẹ́yìn wá lérò pé ó bẹ́gi? Sẹ́yìn ò mọ̀ yìí pé Àṣàbí Simple ló bẹ́gi Portable, igi Portable ó padà rúwé náà ni. Òun náà tún dúpẹ́ fọlọ́run, ó ní victory at last. Ẹ wo, mò ń mú gbogbo full gist bó ṣe ṣẹlẹ̀, bí wọ́n ṣe fi Portable lẹ̀ èèyàn láti inú ẹ̀wọ̀n, gbogbo ẹ̀ ni mò ń mú bọ̀ wá fún yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọ ni, ẹ bá tẹ subscribe button sórí YouTube channel yìí, a tún mú mi bọ̀, à mú bọ̀ lẹ́kùnrẹ́rẹ́.